Tẹnu wíwá gburugburu nílẹ̀ ní tẹ́jú.
Ó ń bọ̀. Tí n bá máa lóyún, mẹ́ta ló wù mí kí n bí lẹ́ǹkan.
Mélòó? Ó ń bọ̀.
Ta ló gbé poison wá sí dẹ́ẹ̀mí? Ta ló ti ọmọ obìnrin yìí wọnú mọ́tò wá síbí ni mo sọ?
Ó ń bọ̀.
Please release Taofeek, please.
Lákàtàbù. Adigunjalè ni mí, ó kù ṣẹ́jú 10 fún mi kí n fi jalè. Dókítà kan lè gbé mi.
Ó ń bọ̀. Mẹ́ta.
You must be out of your damn mind.
Lákàtàbù ó ń bọ̀.
Ọ̀rọ̀ mi. Yìnbí.
Ẹ dá padà.
Lákàtàbú ó ń bọ̀.
Tá a bá wá rí ẹnikẹ́ni àbẹ́ èèyàn kankan tó lé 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 tó rí mú, ọ̀fẹ́ pa ó rí pa wáyà ẹ̀.
Mo mọ jáde wọ́n rí, ṣùgbọ́n ṣẹ́rá àwọn mo mọ̀ wọn.
Lákàtàbú ó ń bọ̀.
Ṣé sùúrù àwọn tó ṣoríire fún ọmọ bàbá mi lẹ́yìn, ṣé sùúrù.
Ìyá méjì ẹ̀bí èèyàn o, bàbá ni máa rújú.
You are fucking bastard.
Lákàtàbú.